Àwọn kan wà tó yẹ pé wọ́n á ti lò bí 20 ọdún kọ́tẹ̀ tó yọjú sí screen rárá.
Táwọn tó mọ̀.
So but tẹ́mi fi bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn, 70s ni. Gbogbo gba yẹn kò tí ì sí àǹfààní láti yọjú sí iwájú. Gbọ́ngbà tó máa wọ 80, 85, 86, àwọn tẹlifíṣàn kìíní bẹ̀ ní peak díẹ̀díẹ̀ láti Tẹ́jú Oṣù, NTA, Channel 7, tó àwọn Àlàbí Yẹ́lò wà, Ọlọ́run kọ́ fọ̀run kẹ́ àbá náà.
Àmín, àmín.
Lẹ́yìn ìgbà yẹn, Ìgbẹ̀yìn Ọ̀tẹ̀ ní LTV 8, ẹ mọ àwọn nǹkan yẹn. So bá ṣe ń bá bọ̀ díẹ̀ díẹ̀ díẹ̀, gbogbo ohun tá à ń sọ iná is over 40 years.
40 ọdún sẹ́yìn.
Ti pẹ́.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ṣé Spark the Great ti bẹ̀ ṣe sọ ń sìn, ṣe ní àǹfààní àti kàwé?
A kàwé díẹ̀. Mo lọ primary, secondary, mo lè lọ technical college.
Orúkọ ọdẹ dálẹ̀ kan, ẹ orúkọ wọn jọ Efere á rí pé orúkọ òun, mo gbìyànjú àti wà nínú dictionary Yorùbá, mo rí pé kò sí ńbẹ̀.
Joshua Eferewọ.
Ṣùgbọ́n eré Yorùbá lẹ̀ ń ṣe.
Bẹ́ẹ̀ni.
Ọ̀nà wo, báwo lẹ ṣe ṣe?
Ẹ mọ̀ pé ẹ̀yin àgbàlagbà tí ní tí ewé bá pẹ́ lára ọṣẹ, Tí ewé bá ti pẹ́ lára ọṣẹ,
Àwọn àgbàlagbà. Òun náà máa ń dọṣẹ ni, bẹ́ẹ̀ ni.
Láti 1974 dì sí, ó yẹ kéde lè yé mi náà dáadáa.
1974.
Bẹ́ẹ̀ ni.
Di àkókò yìí.
Tẹ́mi ti délẹ̀ Yorùbá nìyẹn. So tí mo dẹ̀ ti dé yẹn, ẹ mọ̀, mo ti kàwé níwọ̀n bá ń lé, mo dé bí mo kàwé díẹ̀ gbà tí mo fi ń second school, mo tún padà sílé, ṣe technical school, mo tún padà sí Èkó. So Èkó has been all the time my base. So àdẹ̀bẹ̀rẹ̀ àwọn tíátà yẹn náà díẹ̀ díẹ̀ gbà yẹn, ṣẹ́ mọ̀, ojú dúdú, àmọ́ bó là ń lọ gan bọ́, torí pé ẹ̀bùn yẹn wà lára èmi, dẹ̀ nífẹ̀ẹ́ síṣẹ́ yẹn. Mo ṣáà ń tẹ̀sán ọmọ náà ni pé ajá sọ́nà lọ́jọ́ kan.
Àbí àdúgbò ẹ ti wá ẹ tún ti fẹ́ yí wa díẹ̀, ẹni pé tẹ̀ ẹ ti wá sèkó, àmọ́ bóyá Jamaica lẹ ti wá ní o, bóyá Afghanistan ní o, àbí?
Rárá o. Niger Delta, Isoko confam.
Nípínlẹ̀ Delta.
Ọ̀fàgbé lórúkọ ìlú mi.
Ọ̀fàgbé.
Bẹ́ẹ̀.